Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́ lórí ikú Timothy Adégòkè. Òun náà ni a ní ká fi tó yín létí níbi tọ́rọ̀ dé dúró, nítorí pé a ti ṣe àdéhùn fún yín pé a ò ní jẹ́ tí yín ó di, a sì máa bùn yín gbọ́ bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ lọ́dọ̀ àwọn, bí ìwádìí bá ṣe ń lọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Láàárọ̀ yìí, ó ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, CP Ọláwálé Ọlọ́kọ̀dé tàbí Olókòdé, ló ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn iléeṣẹ́ rédíò kan nílùú Òṣogbo. Àwọn oníròyìn wa ń bi léèrè lórí ibi tí wọ́n bá ṣẹ́dé, tí wọ́n bá ìwádìí dé lórí ọ̀rọ̀ ikú gbóná tó pa Timothy Adégòkè tí wọ́n pa nípakúpa nílé ìtura Hilton Hotel tó wà nílùú Ilé-Ifẹ̀. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun wa ń ṣàlàyé wípé nínú iṣẹ́ ìwádìí pé àwọn ti lọ mú ọmọ ẹni tó jẹ́ olùdásílẹ̀ tó ní ilé ìtura yìí, tó ní ilé ìtura Hilton Hotel, ìyẹn ọmọ Chief Adédọ̀yìn Rahman. Wọ́n ní ọmọ Adédọ̀yìn Rahman wá ń ṣàlàyé wípé òun ló ń pàṣẹ wípé kí wọ́n lọ gbé òkú Timothy, kí wọ́n lọ gbé jù sí igbó. Àwọn abilé rẹ̀ pé kí ló dé tó fi lè pàṣẹ kí wọ́n lọ gbé òkú ọmọ ọlọ́mọ tó kú sí òtẹ́ẹ̀lì yín, ìyẹn Hilton Hotel, pé kí wọ́n lọ gbé òkú rẹ̀ sínú igbó láì fi tó àwọn ọlọ́pàá létí, láì fi tó àwọn mọ̀lẹ́bí rẹ̀ létí. Wọ́n lọ wá ń sọ wípé ìgbà tí àwọn òṣìṣẹ́ ilé ìtura yìí, ìyẹn receptionist, pàápàá jùlọ receptionist tí ọmọ tí Timothy tó transfer ₦37,000 sí, tí ó di àárọ̀ ọjọ́ kejì tó fẹ́ lọ check yàrá tí ọmọkùnrin yìí gbà lọ́dọ̀ wọn, ó ní òun kànlẹ̀kùn tí òun rẹ̀ ní dá òun lóhùn. Ó ní títí títí until òun rẹ̀ ní dáhùn. Gbà tó ń kànlẹ̀kùn títí tí bíi 5 minutes lòun lọ mú another key, spare key, láti lọ sí room yìí. Nígbà táwọn sí room yìí, ó lókùú Timothy Adégòkè ó ní àwọn bá lórí bẹ́ẹ̀dì. Ah, onílọ́gán òun náà ni receptionist ti pe òun pé n táwọn rí lọ́tẹ́ẹ̀lì, táwọn rí rèé o. Ó lóun náà sì gbéra, òun náà wá sí hòtẹ́ẹ̀lì, òun wọ room tí Timothy Adégòkè wà, òun bá òkú rẹ̀ lórí bẹ́ẹ̀dì tó ti kú, pé kò sẹ́mi lára rẹ̀ mọ́. Ọmọkùnrin yìí, ìyẹn ọmọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì yìí, tó ní Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀, ó ní lòun á pàṣẹ fún receptionist àti àwọn mọ́níjà méjì pẹ̀lú room checker wípé kí wọ́n lọ gbé òkú Timothy, kí wọ́n lọ gbé jù sígbó. Gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá CP ṣe sọ, èèyàn ní táwọn ṣe rí òkú Timothy wípé ó yàtọ̀ sí àlàyé tí ọmọ Adédọ̀yìn ṣe, ìyẹn ọmọ ẹni tó ní òtẹ́ẹ̀lì yìí tó ṣe fún àwọn, nítorí pé àwọn ju òkú rẹ̀ sínú igbó ni, àwọn jù ní. But ẹnu ìwádìí táwọn ọlọ́pàá ṣe, wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ wú òkú Timothy, àwọn ẹ̀ṣẹ̀ wú jáde ni. Tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yìí ti ń rí bákan, ó dàbí ìgbà pé wọ́n ti fẹ́ dàbàrú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ṣá, ìbéèrè tí èmi wá ń bi tó yẹ ká máa bi ọmọ Adédọ̀yìn àti àwọn òṣìṣẹ́ ilé ìtura Hilton Hotel ni wípé àṣẹ wo tàbí òfin wo ló sọ fún wọn wípé tí wọ́n bá ti bá òkú ènìyàn nínú room tó bá gbà lọ́dọ̀ wọn, pé kí wọ́n má sọ fún ọlọ́pàá o, kán dẹ̀ má sọ fún, kán dẹ̀ má wádìí irú ikú tó pa á, kán dẹ̀ má pe mọ̀lẹ́bí ẹni tó kú sí room wọn, sí òtẹ́ẹ̀lì wọn, tí wọ́n fi lọ máa gbé jù sígbó, àti pé òfin wo àti ẹ̀tọ́ wo ni wọ́n ní láti lọ gbé òkú olókùú jù sígbó láì sọ fún àwọn agbófinró, láì sọ fún àwọn mọ̀lẹ́bí ẹni tó kú yìí? Àti pé kí nìdí tí receptionist tó gba owó lọ́wọ́ Timothy Adégòkè tó kú yìí, kí nìdí tí ò fi record information rẹ̀ sínú logbook wọn gẹ́gẹ́ bí ẹni tó gba room lọ́dọ̀ wọn? Hey, gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ á wòran lórí ọ̀rọ̀ yìí o.
Gbogbo ọmọ Yorùbá, ẹ má jà dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí pé Yorùbá ní ikú tó ń pojú gbẹ ni, òwe ńlá ló ń pa fún ni. Tá a bá dákẹ́ lórí irú ọ̀rọ̀ báyìí, tá a fọhùn, tá a ṣe lókù òru, tẹni tó dé la rí, a ò mọ tẹni tó ń bọ̀ o. Nítorí pé tá a bá fọhùn, tá a bá pariwo síta pa fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí, a ò mẹ́ni tó lè kàn lọ́la. Àti wípé èmi ò rò wípé àwọn èèyàn yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ ibi báyìí. Mi rò wípé ìṣẹ̀lẹ̀ yìí máa jẹ́ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́, nítorí pé tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ni, ọgbọ́n ẹ lọ gbé jù sígbó, ẹ lọ sín, kò ní wáyè. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bọ́rọ̀ yìí ṣe ń lọ. Ṣùgbọ́n ṣá o, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, CP Ọláwálé, ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí wàá gbé òkú Timothy Adégòkè, àwọn tí gbé lọ sí ilé ìwòsàn Ọ̀ṣun State University Teaching Hospital fún àyẹ̀wò tó péye láti mọ irú ikú tó pa Timothy Adégòkè. Ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run, nítorí pé ibì kan ń bẹ tó ju ayé yìí lọ. Nítorí owó gbígbóná, nítorí ọrọ̀, nítorí ìgbádùn ayé tẹnìkan, kéèyàn ó sì wò sùn odidi ìdílé kan kó máa sọ sí inú ìbànújẹ́, ìbànújẹ́ ayérayé. Timothy Adégòkè, ó fọmọ sílẹ̀, ó faya sílẹ̀, ó fìyà sílẹ̀. Ẹ sì wò sùn, ẹ sì pa, ẹ dẹ́mi ẹ̀ légbodò. Ẹjọ́ ń bẹ lọ́run, àròdákẹ́. Ẹjọ́ ń bẹ lọ́run, àròdàbọ̀. Ṣùgbọ́n gbogbo ohun tí mo mọ̀ tó dá mi lójú ni wípé gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè ò ní sinmi o. Ìgbà yòówù tó bá lò nílé ayé, igbe ẹkún, igbe ìbànújẹ́ kò ní tán nílé wọn o. Nítorí pé ògo òdílé ni Timothy, ògo ẹbí ni Timothy, bàbá ọmọ ni Timothy, ọkọ ìyàwó ni Timothy, ògo ilẹ̀ Yorùbá ni Timothy, ọmọ tó gbìyànjú tó ní kó wọ́n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì láti lọ sí masters, tẹ̀sí wàá pa nípakúpa. Tó ọ̀dọ̀wọ́ ẹ̀yin ìjọba, ọ̀dọ̀wọ́ ẹ̀yin agbófinró, ọ̀dọ̀wọ́ ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin àgbàlagbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin olókọ, ẹ̀yin olókì, ẹ̀yin gbajúmọ̀, ẹ má dákẹ́ sọ̀rọ̀ yìí. Ìdájọ́ òdodo la fẹ́ o. Ẹ jẹ́ kí ìdájọ́ kó farahàn. Ìdájọ́ òdodo, ẹ jẹ́ kó wáyé lórí ikú gbóná tó pa Timothy Adégòkè. A sì fẹ́ kí gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ikú Timothy kí wọ́n lọ láì jìyà. Wọ́n gbọ́dọ̀ fojú winá òfin ni. A fẹ́ ìdájọ́ òdodo, nítorí pé tí ìdájọ́ òdodo ò bá wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí, yóò sì máa mú kí iṣẹ́ ibi báyìí kó máa tẹ̀síwájú. Kò sì dáa kí iṣẹ́ ibi báyìí kó máa tẹ̀síwájú nílẹ̀ Yorùbá, nítorí pé ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, tí mo mọ̀ ní pé gbogbo ẹni tó bá ń gbèrò, tó bá ń pètò láti máa pọmọ ẹlòmíì lẹ́kúnjayé, tó bá ń gbèrò láti máa pànìyàn sọ̀rọ̀, tó bá ń gbèrò láti máa pọmọ lákúnjayé, láti máa gbẹ̀mí ẹni ẹlẹ́ni, ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ̀mí ènìyàn elénìyàn, láti máa fi ṣètùtù ọlà, ẹ̀yin náà ò ní sinmi o, àṣírí yín ò sì ní bò. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Bó pẹ́ bóyá o, àṣírí yín ò tú, àfi kẹ́ ẹ jáwọ́ nínú iṣẹ́ ibi. Ẹ máa bá ní wo ìkànnì Otasansan TV lórí YouTube, a sì ní jẹ́ tí yín ó di bí nǹkan bá ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ ikú gbóná tó pa Timothy Adégòkè. Bí ẹ bá ṣe ń wò ó, ẹ máa subscribe. Ẹ rí subscribe button nísàlẹ̀ fídíò yìí, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ̀ ẹ́, kẹ́ ẹ tún tẹ àwòrán tó dàbí aago church yẹn, kẹ́ ẹ tẹ̀ ẹ́ láti máa jẹ́ kẹ́ ẹ mọ bí ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí àti àwọn fídíò míì tá a bá ń gbé jáde. Ìbànújẹ́ kórè tóbi ni kò ní kàn wá o. Èèpà à ń gbé bọ̀, wọ́n ti gbé dé.
Igbe burú, igbe ọ̀fọ̀ kò ní ṣẹ̀ nínú ilé mi àti gbogbo etí tó ń gbọ́ mi. Àwọn tó ṣẹlẹ̀ sí, Èdùmàrè ọba òkè yóò tù wọ́n nù, yóò sì dáwọ́ aburú dúró lọ́ọ̀dẹ̀ wọn láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o.